Oúnjẹ ajá gangan mo fẹ́ jẹ. Torí aroma Indomie ajá ó máa
Ẹ padà wá bíjà yìí, kí ló ń ṣe yín tẹ̀ ṣe rádaràda? Kí ló ń ṣe yín? Kí ni gbogbo rádaràda ó ṣí? Kí ni gbogbo nọ́ọ̀sẹ̀sì?
No, méjì méjì lọ́wọ́ máa ń dáhùn bóyá ẹni ẹ jọ mí kò ní ṣe mi sá.
Jọ̀ọ́ torí Ọlọ́run, má bà tèmi jẹ́, ilé ayọ̀ tèmi lélẹ́yìí o. Áńgẹ́lì tọ́lọ́run rán sí mi nì.
NYP girl. See, baby, my barrel. Tony, my barrel.
Ọ̀túnba, kí mi lọ understand bẹ́ẹ̀ dọ̀ pé ká understand, ká understand, yẹ kí mi náà understand now. Ah, ọ̀rọ̀ life mi lélẹ̀, Ọ̀túnba.
Àmì ò ṣe ní rush. Contract tó ṣàjà bọ́ sí wá ní kí n má rush.
Bọ̀bọ̀ tó lọ sìn tó pè ní fiancé ẹ̀, as in your fiance. Ó kí nọ́ọ̀sì ẹ̀ sínú táǹtì mi. Ó wá tú epo ya ya ya.
Ọ̀túnba. Mo gbé o.
Kí ló ṣe?
Ọ̀tún yàlẹ̀. Sọ́lé ẹ má gùn ni.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti ní booking lẹ́nu.
Wọ́n máa ń book yín.
Àwọn máa ń book lẹ́nu.
Èmi náà fẹ́ book ni.
Òbí kọ́ ló gbé sílé tó fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ̀ next month ẹ̀. Kò dẹ́ bá mi sọ pé àbúrò mi kún ó ṣe gbá, I don't like it.
Àbò lórí burúkú ni wedding. Àbáyé wedding fẹ́ bàjẹ́. Ṣé bẹ́ẹ̀ mi mo ní fẹ́ ṣe wedding? Tí egun bàbá ẹni bá sọ pé ní òun ò jọmọ kan.
Jẹ̀ndọ̀.
Wo èmi Lẹ́kan Akínwálé, mo endorse ọba ó pọ̀ nílòótọ́.